Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọ̀gágun Haruna ti sọ wípé ìṣèjọba ààrẹ Buhari ń ṣe dáadáa pẹ̀lú bí àwọn obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tó lọ ṣojú ilẹ̀ yìí ṣe ń gba àmì ẹ̀yẹ góòlù lóríṣiríṣi. Ọ̀gágun Ìràbọ̀ ló ti sọ pé àwọn ti ráwọ́ tó àwọn tó wà nídìí àkọlù tó wáyé lọ́wọ́ nípínlẹ̀ Ondo. Ń ṣe ni Kẹ̀yàmó ló bẹ̀rẹ̀ sí sọ̀gúlùtù ọ̀rọ̀ sí àwọn oníròyìn ní àsìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé lórí ọ̀rọ̀ Tinubu. Ortom ti kọ̀wé sí ààrẹ Muhammadu Buhari láti lè fi fààyè wá gbígba àṣẹ lílo ìbọn fáwọn ẹ̀ṣọ́ elétò ààbò tuntun míì eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀. Ìròyìn tún ṣàlàyé pé àwọn ọmọ ológun ni wọ́n ti bọ́ sí òpópónà ní ìlú Àbújá láti lè fi wágbó dẹ́kun àwọn agbébọn tí ń fìlú lápè. Àwọn agbébọn tún ti jí ẹni tí í ṣe ìyàwó àbúrò aṣòfin kan nípínlẹ̀ Katsina gbé tó ń tọ́mọ rẹ̀ méjì. Àwọn agbébọn ti ṣekú pa ọ̀gá àgbà tó jẹ́ alábòójútó fún àjọ tí ń pawó wọlé fúnjọba àpapọ̀ lábẹ́lé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń ṣe ni àwọn tó jẹ́ adigunjalè déédéé lọ fọ́ ilé òǹṣèré onítíátà kan, ìyẹn Afeez Oyetoro táwọn èèyàn mọ̀ sí Simple Saka. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú Air Peace ti sọ pé àwọn ò lọ dáwọ́ iṣẹ́ dúró ná lórí ọ̀rọ̀ ọkọ̀ ojú òfurufú tí ó máa lọ sí Johannesburg látàrí bí ìṣèjọba ilẹ̀ South Africa ṣe mú ìdáwọ́dúró díẹ̀ báwọn arìnrìn-àjò. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn eré ìdárayá, Àmúsàn, Brume àtàwọn míì yóò tẹ́wọ́ gba àwọn owó ìwúnilórí míì látọ̀dọ̀ ẹ̀ka tó ń sọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lórí lọ́gbọ́lọ́gbọ́ ìmẹ́ ètò ààbò eléyìí tó ń filẹ̀ yìí lápẹ́ táwọn èèyàn sì ń dẹ̀bírú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ń ṣe ni ẹnìkan tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì tó tún jẹ́ adarí ńgbà kan rí fún ẹ̀ka tó wà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ibrahim Bàtà Magui Haruna, òun ló ti padà fọ́n sóde wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ń ṣe dáadáa. Ó sọ eléyìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti Arise níbi tí àwọn àtàwọn oníròyìn ti jọ ń fikùn lukùn sọ̀rọ̀. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí dẹ̀bìrú àwọn èèyàn tó sì wípé ń ṣe ní ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ṣe dáadáa, tó sì mẹ́nuba àpẹẹrẹ ti àwọn tó jẹ́ obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà tó lọ ṣojú ilẹ̀ yìí tí wọ́n sì ń gba àmì ẹ̀yẹ góòlù tó ń ti àwọn àmì ẹ̀yẹ míì eléyìí tó sì ní ń ṣe ló ṣàfihàn wípé ìjọba Buhari ń ṣe dáadáa tí kò sì kùnà.
Okay, so amidst all of this, people saying he's run out of ideas, everything is happening, then what do we do? And you being a major general, retired at that, then what do we do? Because
Well, you say he run out of ideas. I've just said we are not run by his ideas. I've just said it. Can't push it down me that I must accept that he's run out of ideas.
No.
We're not run by his ideas. He's not just chief executive of a private sector. We are talking about the president of the Nigerian state, to which we all belong, and we all have our performances.
You cannot have mass media educating our people in believing that their state is a failure, their president is a failure, their system is a failure. Then where do we go from there? You don't see any good in the Nigerian state. And we are winning gold medals in world athletics. Come on.
Okay.
Let us have some faith in our country.
Then, Major General, show me the results as regards insecurity. Show them to me. Show me.
Show them. How do I show you? You don't show it. You are at work. You are feeling safe. You are communicating. You want me to show you. Do you think if there was war or anarchy, you will be in this state of affairs? Why do you want to show me failure? You want me to show you failures? You don't want me to show you success? Come on, let's learn in Nigeria that make people have hope.
So, Major General, what I was trying to ask is,
Olórí ológun orí ilẹ̀, ìyẹn Ọ̀gágun Lucky Irabor, ló ti padà fọ̀ sóde wípé wọ́n ti ráwọ́ tó àwọn èsì òkọkú tó ṣàkọlù sí Ọ̀wọ̀, eléyìí tó jẹ́ sí ilé ìjọsìn ti Àgùdà kan tí ń bẹ ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì ṣekú pa àwọn èèyàn tí ò dín ní 40. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kọ́kọ́ fọhùn sóde ṣáájú wípé àwọn ikọ̀ èsì òkọkú ti ISWAP ló wà níbi àkọlù tó wáyé ní Ọ̀wọ̀. Síbẹ̀, ìròyìn tí wá ṣàlàyé pé Ìràbọ̀ òun ló ti fọhùn sóde pé ìwádìí táwọn ṣe àti ìgbésẹ̀ tó lọ́rìn ló ti ṣàfihàn wípé àwọn tó wà nídìí àkọlù náà làwọn ti padà rí lẹ́pa lásìkò yìí tí wọ́n sì ti gbá wọn mú ṣíkún. Ẹ̀wẹ̀, ìròyìn tó ti ṣàfihàn rẹ̀ wípé ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ mínísítà kejì fọ́rọ̀ òṣìṣẹ́ àti ẹni tó tún jẹ́ agbẹnusọ fẹ́gbẹ́ òṣèlú APC fún ti ìpolongo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Festus Keyamo, òun ni ó tún wà lórí ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ ti Arise níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí jọ fikùnlukùn béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀. Níbẹ̀ òun ló ti sọ, ló ti bẹ̀rẹ̀ sí dojúkọ oníròyìn eléyìí tó ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀ nípa àwọn tó fa ọ̀hùwọ̀hù nípa ọ̀rọ̀ ọjọ́ orí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó ń ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú lílọ sílé ẹ̀kọ́ ẹ̀ àti sàbùké àtàwọn oríṣiríṣi àwọn nǹkan míì. Lọ́wọ́ kan ní Festus Keyamo gbanájẹ tó sì bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè tó ń ti bó ṣe ní ìjẹ́ oníròyìn ọ̀hún fún rẹ̀ ló jẹ́ bàbá tàbí ìyá ẹni tí í ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi ń béèrè àwọn ìbéèrè náà.
More votes.
We'll wait for next year.
Now, right now.
But at the end of the day, the controversies are ongoing. It's unending when it comes to his age.
It is the social media.
Can I land on this concerning his age and his wealth and the source of it? At the end of the day, it's something you cannot wish away.
So can I go on with Oh, can I go on with that now?
Please go ahead.
Okay, now, are you his father or mother?
I definitely am not.
So what's the controversy about his age?
I am a journalist and I'm speaking on behalf of the people and I'm trying to find out from you the controversy about his age and even his health.
No, what is the what is the controversy?
We've seen him.
No, hold on, no, you are running away now, one by one now.
They say he has different.
There must be, you must say that, oh, I have a father, I have a mother.
Okay.
What is the controversy?
At different times, there have been different ages.
Where? Where?
From the candidate.
No, where?
They talk about his children who are old enough.
No, which one?
For instance, the Iyaloja of Lagos.
She's 40 something.
Wikipedia.
40 something.
Yes.
Okay, great.
Yes.
When you say
No, Wikipedia has been edited over and over, and it was shut down by Wikipedia. So it was mischievous people doing that one.
How old is he?
So you can see now that he's 70.
70.
Yes.
Your candidate is 70. Okay, great.
Yes.
I want to
So hold on, hold on.
You touched on Yeah.
We are going to the next one now. We have settled that there's nowhere there was a two certificates, two affidavits, two anything. I put that to rest today. Let's go to the next one.
But even at the screening of the presidential candidate, I do remember a party member, a member of the APC, did bring a petition before the screening committee about his credentials.
No, no, forget that. We are talking of age. Have you settled age?
You have said he's 70 years.
Next one, next one.
Fine. So his credentials.
What's the credential
Do you think that's a controversy or not?
The Chicago State University have written that he went there and he graduated with what was equivalent to a first class.
Okay.
What's the controversy there?
Okay. When you say...
Let me also tell you something that the younger ones don't know. Let me tell you something that somebody don't know. They said, what is the primary school upon which somebody can attend before he goes to secondary school? For the younger ones, we want to let them know that that is a virtue, not a vice. In those days, great men today, they wrote GC from home. Not everybody in those days went to the four walls of the schools.
Of secondary schools. I'll mention names. One of the greatest lawyers this country has ever produced that has the best university today, Afe Babalola, he did not get formal education in the four walls of his school. Afe Babalola.
Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari lórí fífààyè gbà á láti lè fi jẹ́ kí àwọn tó jẹ́ elétò ààbò tuntun tí wọ́n gbé kalẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Benue kí wọ́n lè bẹ̀rẹ̀ sí máa lo àwọn ìjà ogun eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí máa lò láti túbọ̀ máa fi dáàbò bo ra wọn tó ń ti àwọn èèyàn lù kúò lọ́wọ́ àwọn àkọlù táwọn darandaran ṣe sí wọn. Samuel Ortom òun ló fọ̀n sóde tó sì ṣàlàyé lórí ìgbésẹ̀ yìí wípé òun fẹ́ àtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n ààrẹ Muhammadu Buhari láti fààyè gbà á kí wọ́n lè buwọ́lù ú kó lè di pé àwọn tó jẹ́ elétò ààbò tuntun ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní máa lo ìbọn fún ìdáàbòbò. Ẹ̀wẹ̀, ikọ̀ àwọn ọmọ ológun ni wọ́n ti padà fọ́n sí pópó lópòpónà Àbújá sí Kaduna láti lè fi ṣe àfọ̀mọ́ àwọn agbébọn tí ń domi àlàáfíà agbègbè náà rú. Ìròyìn ṣàlàyé pé ikọ̀ ọmọ ológun ti Operation Thunder Strike àti tàwọn ti Operation Puff Adder ni wọ́n ti jọ ń ṣiṣẹ́ pọ̀ báyìí pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá nípa ìwọ́de eléyìí tó lákàkì ní òpópónà Kaduna sí Àbújá láti lè tún fi máa wo bí ipò kan ṣe ń lọ àti láti lè fi wágbó dẹ́kun tó ní ṣe pẹ̀lú àwọn agbébọn tí ń dẹ̀mí àwọn èèyàn lófò. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí àgbéta eléyìí tí iléeṣẹ́ ọmọ ológun tí wọ́n fi sóde ẹkùn 12 òun ni wọ́n ṣàlàyé pé ń ṣe ni àwọn tí ń tẹ̀síwájú láti wá gbódẹ́kun kóhun tó bá lè túbọ̀ máa fa ohun ìṣekúpani àwọn èèyàn lù.
Kaduna Abuja train services remain suspended since the attack in May. The high cost of airfare due to aviation fuel scarcity makes the Kaduna Abuja road the only link to Kaduna and other northern states from Abuja. But the road's reputation as a hub for kidnappers and terrorists has left several travelers apprehensive. For the past few months, there has been relative improvement in the situation, users say. The Defense Headquarters, through the 1 Mechanized Division in Kaduna, has posted troops of Operation Thunder Strike to secure the road. Kaduna government officials and security operatives also carry out routine patrols to assess the situation.
We have a challenge, but what are we doing? We are doing something. We are not resting. You can see it practically, contrary to the insinuation that this road is isolated. You've seen that people are using both lanes of the road. Operation Thunder Strike has, in addition to the ground component, air components of the same Operation Thunder Strike. So this is one of the many things that Kaduna State government and the federal security agencies are doing.
Samuel Amo is a driver coming to Kaduna from Abuja. He talks about his trip so far and the safety of the road.
As we're coming, the road is free and clear. We saw some security guys on the road. That's all I can say. I really didn't pay attention to them, but although they are few compared to when you're coming from Lokoja, Abuja.
Kaduna government officials promise more measures to further secure the road, but they call on citizens to provide timely intelligence reports of suspicious activities in their communities.
We will scale up what we are doing here. And like I said, a security issue is not something that should be left in the hands of security agencies and government alone. No, citizens need to come in. We also need support because actionable intelligence is very important. Actionable intelligence will give you an edge over terrorists.
The officials counterclaims that the troops patrol the road in the daytime and leave at night. They say the
Àwọn agbébọn tún ṣọṣẹ́ tí wọ́n sì tún jí ìyàwó ẹni tó jẹ́ àbúrò fún aṣòfin tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn Daura ní ìpínlẹ̀ Katsina, ìyẹn aṣòfin Ahmed Baba Keita. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ìyàwó àbúrò rẹ̀ ọ̀hún ni wọ́n gbé nípa káyàká lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àkọlù sílé rẹ̀ lálẹ́ ìjẹta. Lọ́wọ́ kan nìròyìn fi kún un pé ńṣe ni wọ́n tún kó àwọn ọmọ méjì míì nítòsí agbègbè ilé náà eléyìí tí ń bẹ níjọba ìbílẹ̀ Kankia ní ìpínlẹ̀ ọ̀hún. Ńṣe ni wọ́n ti fi hàn dé wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya bòlú lójijì lásìkò tí wọ́n ṣe ọṣẹ́ náà.
Ẹni tó jẹ́ ọ̀gá àgbà alábòójútó fún àjọ tí ń pawó wọlé fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́lé tá a mọ̀ sí Federal Inland Revenue Service ní FIRS fún ti ìpínlẹ̀ Zamfara àti Sokoto tó fi mọ́ ti ìpínlẹ̀ Kebbi, Alhaji Muhammed Kudu Adamu, òun ni wọ́n ti bẹ́ẹ̀ tí wọ́n ti ṣekú pa látọwọ́ àwọn agbébọn eléyìí tí wọ́n dédé tún ṣe àkọlù sí agbègbè Saminaka ní òpópónà tó lọ sí ìpínlẹ̀ Niger. Ìròyìn ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ olóògbé náà, Ọ̀mọ̀wé Zubairu Ibrahim, ṣe ṣàlàyé ẹ̀ fáwọn oníròyìn wípé àkọlù ìṣekúpani náà ló wáyé sí lásìkò tó ń rìnrìn àjò lọ ní agbègbè Láfíàngè lọ sí ìlú abínibí rẹ̀ eléyìí tí ń lọ tí bẹ ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ṣàfihàn rẹ̀ wípé ń ṣe ni ó jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ lásìkò yìí lẹ́yìn ìgbà tí àwọn ẹni bí ọ̀hún tí wọ́n ti padà ṣekú pa á. Ẹ̀wẹ̀, nínú ìròyìn tó jẹ́ ti àmúlùdùn, Afeez Oyetoro táwọn èèyàn míì ń pè ní Simple Saka, tó jẹ́ adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú, làwọn adigunjalè ti ya bo ilé rẹ̀ lálẹ́ àná eléyìí tí wọ́n sì ṣe àkọlù àbàdì sí i, tó fi mọ́ bí wọ́n ṣe ń béèrè fún 20 mílíọ̀nù náírà lọ́wọ́ rẹ̀. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò olówó iyebíye lọ kúrò nílé ẹ̀, àwọn owó àti ATM rẹ̀ eléyìí tí ó ní àwọn owó sí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọ̀kan lára àwọn tó jẹ́ òṣèré tó pẹ̀ ń jẹ́ Kẹ́mi Àfọlábí ló ṣàlàyé tó sì bẹnu àtẹ́lu eléyìí lórí àkọlù táwọn èèyàn ń ṣe sí ìkànkùgbò àwùjọ ọ̀hún tó jẹ́ adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú tó ń ti ìwà eléyìí tó rí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Ó ṣàlàyé pé àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti òun gangan ni wọ́n ti wà nínú ìpòrúurú ọkàn lásìkò yìí. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú ti Air Peace ti kéde lílọ dáwọ́ dúró ná lórí ọ̀rọ̀ gbígbé àwọn èèyàn lọ sí Johannesburg nílẹ̀ South Africa. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé ń ṣe ni àwọn ìdádúró kan wáyé lórí àwọn ìwé àti ohun tó ní ṣe pẹ̀lú ìrìnnà eléyìí tí wọ́n fún àwọn arìnrìn-àjò lọ sí agbègbè náà látọwọ́ ìṣèjọba ilẹ̀ South Africa. Wọ́n ṣàlàyé pé látàrí bí owó ṣe túbọ̀ ń wọ́n gógó sí i, tí iye tí wọ́n sì ń ra epo tó jẹ́ afẹ́fẹ́ ti gáàsì tí ọkọ̀ ojú òfurufú ń lò àti àwọn nǹkan míì ṣe ń gbówó lérí ni yóò mú kí wọ́n dáwọ́ dúró ná, nítorí àwọn ìdádúró náà òun ló jẹ́ pé yóò túbọ̀ máa ṣe àkóbá ńláńlá fún iléeṣẹ́ wọn. Lákòótán, nínú ìròyìn tó jẹ́ ti eré ìdárayá, ìròyìn tún ṣàfihàn rẹ̀ wípé àwọn obìnrin orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n lọ ṣojú ilẹ̀ yìí nínú ìdíje ti Commonwealth fún ti tọdún 2022 ní ẹ̀ka tó wà fún ọ̀rọ̀ tó ń rí sí eré ìdárayá àti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí ti ṣetán láti fún ní àwọn ohun amú orí ẹni wú eléyìí tó ń túmọ̀ sí àwọn ẹgbẹ̀lẹ́mùkún owó kan. Ìròyìn ṣàlàyé pé owó tó jẹ́ bíi 5,000 dọ́là ni wọ́n yóò fún àwọn tó ń sa eré tí wọ́n sì gba àmì ẹ̀yẹ góòlù. Ìròyìn tó ṣàfihàn rẹ̀ síwájú wípé àwọn tó gba ti eléyìí tí wọ́n ń pè ní silver, ó ní wọn yóò gba 3,000 dọ́là. Àwọn míì tó tún gba ti bàbà tá a mọ̀ sí bronze, àwọn ni yóò gba 2,000 dọ́là. Lọ́wọ́ kan náà, àwọn ti igun ti eléyìí tó jẹ́ ti Tóbi Amúsàn yóò gba 15,000 dọ́là fún ikọ̀ wọn láti lè fi ṣe kóríyá fún wọn. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Sunday Dare, bóyá ṣàfihàn rẹ̀ ló ní eléyìí jẹ́ àjẹmọ́nú wọn fún bí wọ́n ti ṣe akitiyan láti túbọ̀ gbé orílẹ̀‐èdè Nàìjíríà sókè. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé èèkàn kùgbù kan Tó tún jẹ́ ọ̀gágun fẹ̀yìntì, ìyẹn ọ̀gágun fẹ̀yìntì Haruna, ló sọ pé ààrẹ Muhammadu Buhari kò kùnà nínú ìṣèjọba ẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn obìnrin ń gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi nínú àwọn ìdíje tí wọ́n ti ń kópa. Mo tún mú wá fún yín wípé ọ̀gágun Ìràbọ̀ ti sọ pé wọ́n ti ráwọ́ táwọn tó wà ní àkọlù tó wáyé lọ́wọ́. Ẹ̀rí gbọ́ wípé ń ṣe ni Kẹ̀yàmú àtàwọn oníròyìn bẹ̀rẹ̀ sí í jọ mú nǹkan sílẹ̀ fúnra wọn lórí ẹ̀rọ amóhùnmáwòrán lásìkò tí oníròyìn béèrè nípa ọjọ́ orí Tinubu. Mo tún mú wá fún yín wípé Samuel Ortom ló ti kọ̀wé sààrẹ Buhari láti fààyè gba ikọ̀ elétò ààbò tuntun tí wọ́n dá sílẹ̀ kí wọ́n lè máa gbébọn. Ẹ̀tún rí gbọ́ wípé ikọ̀ àwọn ọmọ ológun kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kóra wọn jọpọ̀ tí wọ́n sì ń lọ ní òpópónà Àbújá sí Kaduna láti lè fi ṣàfọ̀mọ́ àwọn agbébọn tí ń domi àlàáfíà agbègbè ọ̀hún rú. Ẹ̀tún rí gbọ́ páwọn agbébọn tún ti ṣe bẹ́ẹ̀ jí ẹni tí ó jẹ́ ìyàwó àbúrò aṣòfin kan gbé tó ń ta àwọn ọmọ méjì míì. Ẹ̀tún rí gbọ́ páwọn agbébọn ti ṣekú pa ọ̀gá àgbà àjọ FIRS tí ń pawó wọlé fúnjọba àpapọ̀ lábẹ́lé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí. Mo tún mú wá fún yín nínú ìròyìn amúlùúdùn wípé Sípù Sàká, ìyẹn Afeez Oyetoro, ó ní àwọn adigunjalè ti lọ yabò nílé rẹ̀ tí wọ́n sì jí onírúurú àwọn ohun olówó iyebíye lọ. Mo tún mú wá fún yín nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú tilẹ̀ òkèèrè wípé iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú ti Air Peace ló ti kéde dídáwọ́ iṣẹ́ dúró ná fún àwọn tí wọ́n ń kó lọ láti orílẹ̀-èdè Nàìjíríà sí South Africa látàrí bí ìjọba South Africa ò ṣe ṣe gbogbo àwọn ètò kan lẹ̀ náà. Mo tún mú wá fún yín wípé ẹ̀ka tó ń sọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà ti ní Amúsàn, Blume àtàwọn míì yóò tún gba àwọn owó kóríyá kan láìpẹ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi lè pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, they are one in a million.